Àlọ́ tún ti sẹ̀. Ẹ wá wo bàbá kan tíyàwó rẹ̀ àti gbogbo àwọn ọmọ tó bí o tí wọ́n ti kó sínú wàhálà àti ìdààmú. Níbi tó jẹ́ pé bàbá yìí, Ṣàngó òun ló ń wà ló ti ń ṣiṣẹ́ o. Iṣẹ́ dírẹ́bà ni bàbá yìí sì ń ṣe. Kó tó di pé ó máa padà délé rẹ̀ tó wà nílùú Ìbàdàn, ń ṣe lórí pé ìyàwó òun àti àwọn ọmọ òun, ọmọ bíbí inú rẹ̀ ní o, tí bàbá yìí ò sì níyàwó méjì, wọ́n mà ti lu ilé rẹ̀ tà ní gbàǹjo. Bàbá bẹ̀rẹ̀ sí pariwo síta o. Bàbá àgbàlagbà tí wọ́n lu ilé rẹ̀ tà ní gbàǹjo, ó ti pariwo síta pé ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ rà ń kalẹ̀, ẹ ṣàánú mi. Arúgbó ara rèé, ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ilé tí mo fàárọ̀ ọjọ́ kọ́, òun nìyàwó mi àti àwọn ọmọ rẹ̀ ni wọ́n mà ti lù tà ń gbàǹjo. Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ mà pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ wá gbọ́ gbogbo nǹkan tí ìyàwó rẹ̀ sọ o. Ẹ wá gbọ́ nǹkan tí àwọn ọmọ rẹ̀ sọ. Ẹ wá gbọ́ nǹkan tí àwọn ará àdúgbò tí wọ́n sọ lórí ilé bàbá yìí tí wọ́n lù ta. Ẹ̀yin ọmọ Nàìjíríà, nǹkan mà ń bẹ. Ìyàwó lẹ́kan rèé o, tó sì múlé ọkọ rẹ̀, ó lù ú tà ní gbàǹjo. Inú ilé ọ̀hún ló ń gbé o. Kì í ṣe pé ìrìn àjò ló wà o, kì í sì ṣe pé ó ń gbé nílé bìmí. Inú ilé ọ̀hún ló gbé o. Ló bá múlé, ló talé o, ló sì pín gbogbo owó ilé tó tà, ló pín fún àwọn ọmọ rẹ̀ obìnrin o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu bàbá tí ìyàwó rẹ̀ tó lulé rẹ̀ tà ní gbàǹjo nílùú Ìbàdàn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wo fídíò yìí kó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀.
Bàbá ẹ ń wá ń yọ window lé yín.
Ẹ wọ́n ti yọ window, sliding windows tó wà ńbẹ̀, àti wọ́n tún ti yọ gbogbo roof gan. Wọ́n yọ páànù, wọ́n yọ pákó. So wọ́n ní ìyàwó mi ló àwọn later ni wọ́n wá ń gbọ́ pé ìyàwó mi gan ló ta gbogbo páànù tó yọ, bóun ló tún padà wá tà. Èmi wá sáré lọ bẹ̀, mo wá lọ kọ "not for sale" sí. Yorùbá mi wá fún wa report ní
Ta ló yọ páànù gan?
Mo bá ní ìyàwó mi náà ló padà tó wá yọ páànù bẹ́ẹ̀ tó ti ta ilẹ̀ ìta lé.
Ìyàwó mélòó lẹ níṣẹ́?
Nìkan náà ni mo fẹ́, mi ò níyàwó mi ò, olóbi gbogbo àwọn ọmọ fún mi.
Ọmọ mélòó lẹ bí?
Ọmọ mẹ́fà.
Gbogbo àwọn ọmọ wà nù ilé yẹn?
Wọ́n ti wà nílé ọkọ wọn, ọkùnrin kan ṣo ló wà láàrin wọn.
Ọkùnrin kan yẹn kọ́?
Ìyẹn ọ̀dẹ̀ bá gbé bẹ̀ tí yẹn máa ń wá máa ń ba lójoojúmọ́.
Ǹjẹ́ ẹ ti communicate àwọn ọmọ yín pé ṣé ẹ mọ̀ sí ẹ̀yin?
Àwọn ọmọ yẹn gan ò tiẹ̀, wọn à ń yọjú sí mi tó wọ́n ti yọ́nà jọ ń pínwó yẹn ni.
Ẹ ó tó gbà wọ́n tẹ́ ẹ ti wálé?
Máa ń ẹ Ṣàngó mo ti ń ṣiṣẹ́, transporter ni mí, ó máa tó 6 months. So gbogbo àwọn àgbàlagbà ní gbogbo wọn, kò sọ́mọ kékeré nínú wọn. So wọn kà kún wà láyé tiẹ̀, wọn kà máa ń wò ya wọn ni.
Ẹ ń bọ̀dẹ̀ ń gbé?
Ṣàngó Ọ̀tà.
Ìyàwó ti Ṣàngó Ọ̀tà ńkọ́?
Èmi ò ní ìyàwó ń bẹ̀, mo ti transporter ni mí. Ó ní wọn ló nítorí pé mo ní trailer kan tí mo fi ń supply fún brewery. So mo wá ta trailer yẹn. So mo convert mi lè máa travel mọ́. Èmi mo ní mo fi ń travel, mo fi ń supply, mo fi ń kó chemical fún brewery. Bẹ́ẹ̀ ìgbà tó di pé mi ò lè máa ṣiṣẹ́ wọ̀nyẹn mọ́, mo wá lọ fi ra bus kékeré, mo fi wá bẹ̀ sí lò ní Ṣàngó Ọ̀tà. So mi lè máa ń wálé, kò jẹ́ kò sọ́mọ kékeré náà, ọmọ àbáyọ kan tó kù ìyẹn wà ní yunifásitì Oǹdó, Òkìtìpupa.
Ẹ dẹ̀ ń sanwó ẹ̀?
Èmi mọ̀ ń sanwó ẹ̀.
Ẹ ṣé àwọn kan wá sọ fún ìyàwó yín pé ẹ ti kú ni? I don't understand.
Èmi ò wọ́n ló sọ pé mo ta trailer, mi ò kówó wá fóun, mi ò kówó yẹn wá bá wọn lé. Mo ní fún kí ni ìgbà tí mi ò kú, màá ṣáà mi ṣáà ní business ò ṣáà ní ikú, nǹkan mìíràn ni mo fi, nǹkan míì mo tún fi rà.
Ẹ sẹ́yìn ti gbà pé bàbá wọn ló ra tírélà fẹ́yìn nígbà tí wọ́n fẹ́ dá yín lókòwò?
Bá tèmi ò ra trailer fẹ́.
Bàbá ìyàwó yín ló ra tírélà yẹn fún yín náà?
Irọ́ o, èmi mo ra nǹkan mi.
Kò yé mi. Ebi owó àjọ tíyàwó yín gbà lè ra tírélà fún yín?
Èmi ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ sì jọ dáwó jọ ra tírélà?
Àdáwó jọ ra nǹkan kan. Kódà ìgbà tó máa lọ, tó wà, tó máa lọ school, èmi fúnra mo tún ra tó lọ ṣe course ní UI.
Ìyàwó yín ń ṣiṣẹ́ ni?
Ó ń ṣe tíṣà.
Dc?
Ó yìí ń ṣe tíṣà dì sí.
Ah, ṣé kò sáà sí ilé ìwé ìjọba?
Ó ti fẹ́ kan dá school lẹ̀.
Ah.
Ní lọ nílé ọ̀dọ̀ mi gangan ló ti kọ́ dá school àtàkọ́ kó débi bẹ̀ láti kó wá. Wọ́n pe school ní Franciscan Nursery and Primary School. So ìgbà tí school yẹn ò fi lọ déédéé má, ló tó wá padà sí ẹnu iṣẹ́ teaching.
Ṣé bàbá, àwọn ọmọ láti bí yín léèrè o. Ẹ̀yin gangan, ọmọ tó sùn mélòó kẹ́ ẹ tó wálé láti Ṣàngó Ọ̀tà?
Èmi máa ń fi fóònù ń pè wọ́n ni. Mi ò ń wá regularly láti ilẹ̀ wá, mi ò ń wá torí transport ìgbà wa bíúrì, inú ọgbà bíúrì la máa ń park tàbí ẹ̀ lágbàá gbogbo wa máa ń park mọ́tò tá a máa ń dúró sí.
Ọmọ tó sùn 3 kẹ́ ẹ tó wálé?
Máa ń tóṣù 3, oṣù 6.
Ẹ̀rú rẹ̀ sì wá máa ń ṣe gẹ́gẹ́ bí ọkùnrin ẹlẹ́ẹ̀níyàwó ń ta. Ìyàwó àwọn tírélà máa pọ̀ kẹ́ ẹ tó dàgbà ńkọ́?
Ẹ já mi tí ẹ já mi sí abẹ́ ìfẹ́ sọ lórí rédíò ni.
Mi ò Kankan, mi ò ní ọgbọ́n kankan. Kódà pásítọ̀ ni mi, mo ti lọ Bible college, so mi ò ń lọ sí, mi ò níyàwó òun nìkan mo ní láti lẹ̀.
Ẹ máa máa ra gbó fóṣù 3 òun.
Mi ò súnmọ́ obìnrin, kò sí, mi ò ní.
As in, ẹ kàn, I want to tap from your grace. Lóṣù 3 ẹ lè mọ̀ sùn mọ́bìnrin.
Mi ò súnmọ́ obìnrin oṣù 6 gan mi ò fẹ́.
Ìfẹ́ bóyá tọrọ o. Ah, oṣù 6 ẹ wà mọ́ ṣiṣẹ́.
Ẹ̀bùn náà ni.
Ẹ̀bùn ni o. Síyàwó yóò dẹ̀ gbà bẹ́ẹ̀? Another thing nìyẹn o. Síyàwó yóò gbà yín gbọ́?
Bẹ́ẹ̀, mi ò bímọ kankan, ó mà pé mi ò níyàwó mi.
Kọ́ mọ̀ báwa lè mọ̀ kọ́ta lé yín ṣé ẹ kọ́ lè mí?
Ilé ọkàn tí mo kọ́ náà ni.
Àhán, ẹ̀kọ́ mọ bẹ́ẹ̀ níyàwó mi ni àbí òfin bá yín ṣe ni.
Ó ti ta.
Wọ́n àti bí ẹ ṣe ta náà, wọ́n lè mọ fi bá yín ṣe.
Ilé tó ti yọ glass, tó ti yọ gbogbo roof, tó ti yọ gbogbo pákó orí ilé.
Wọ́n sì ń bá yín ṣe náà ni.
Gbogbo original document dẹ̀ wà lọ́ọ̀ mi.
Èyí tí wọ́n fi ń bá yín ṣe náà nù. Ṣé kìí pé original document pé méjì?
Ẹyọkan yẹn náà, ẹyọkan ló wà lọ mi. Kódà Èkó mo fi pamọ́ sí láti ilẹ̀.
Signature?
Everything original.
Ta ló sign?
Láti Ministry of Land, Land Survey, building plan approved, gbogbo ẹ wà lọ́ọ̀ mi.
Ẹ ó kọ ta ló wà ń bẹ̀?
Orúkọ tèmi nìkan náà ni, Olúṣẹ́gun Olútọ́sọ̀yè.
Ibi tí ìyàwó yín wá sign sí bí as owner ńkọ́?
Kò síbi kankan tó sign sí. Kódà kò mọ̀ gbà tí mo kọ́lé yẹn. Ìgbà mo fi ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, mo fi wá kọ́lé sí Ìbàdàn bíbáyìí. Ìgbà tó ń ní problem pẹ̀lú àwọn landlord lẹ́kọ̀ọ́ láti lè kúrò lẹ́kọ̀ọ́, ìgbà mo tiẹ̀ mọ̀ pé mo wá kọ́lé sí bíbáyìí.
Ẹ dàda àwọn ọmọ yín náà gbà ní owó.
Alájọ ń pínwó yẹn ni.
Ah, ó yẹ kẹ́
Èyí tó wà ní school nú wọn ló jẹ́ kí n mọ̀ pé wọ́n ń pínwó.
Ẹ ṣe rí.
Mo sọ fún yẹn, yẹn wá bínú.
Ẹ̀yin ẹ̀ṣẹ́ ìyẹn ẹnìkan, ẹ sì lè ṣe sùúrù lórí yẹn. Ṣé ẹ náà yòókù ẹ ṣe DNA test. Á yòókù ọ̀rọ̀ yìí jẹ́ mọ́ DNA test. Ah, ọlọ́mọdé yóò ṣòfò alẹ́ fa. Wọ́n ṣe dáwọ́ jọ ta lé pín owó yẹn tẹ́ ẹ wà láyé yẹn tí wọ́n ta dúkìá yín yẹn, wọ́n lè dáwọ́ jọ pa yín. Ẹ safe now. Kì í mọ̀ sọ̀rọ̀ eré, ọ̀rọ̀ ẹ mọ̀ jùlẹ̀ lọ. Bàbá, wọ́n ní wọ́n ta àbí wọ́n ti tà á?
Dáwọn èèyàn Wọ́n ti ta.
Wọ́n fẹ́ ta àbí wọ́n ń wẹ́?
Wọ́n ti ta. Mo ti dé, mo dé ilé yẹn, wọ́n ti yọ gbogbo roof, yọ everything.
So mọ́tò bá rọ̀ ní ìsìn?
Inú ilé yẹn ló ń rọ̀ sí.
Káàtì ẹ̀ géèmì náà padà ní ìṣẹ̀ṣẹ̀ mọ owó tẹ́fì kan ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti yọ gbogbo windows, everything.
Ẹ wọ́n ti kówó sàkáǹtì yìí, ẹ rà láti.
Wọ́n á fún mi ní, wọ́n á yọjú sí mi gan. Wọ́n á ìyàwó yẹn gan, mi ò mọ ibi tó kó lọ nísìn.
Ìgbà wo lẹ pè wọ́n last, lẹ bá wọn sọ̀rọ̀ last?
Ojoojúmọ́ àní ní iná mo ti pẹ́, wọ́n máa pa fóònù ni. Àfi yí ọkùnrin yẹn kan yẹn ló máa ń bá mi ní má pè yẹn, máa bá mi ní bus stop yẹn gan jẹ́ kí n máa ibi tó ń gbé.
Bàbá, ìwà burúkú wo lẹ ti wù ṣáájú àkókò yẹn? Jọ ẹ sọ fún mi. Ilé ikú la ti jẹ́wọ́ àrùn, ẹ jẹ́wọ́ fún mi.
Ẹni ò bí kí táwọn jẹ́ kí òbí ṣe fọmọ lèmi ṣe fáwọn táwọn fi wá wọn lọ sí gbogbo wọn lọ sí higher institution. So mi ò ìtọ́ ẹyọ ìtọ́ kù ní wọn yẹn ló wà ní Ondo State University lókè ìdìbò pàǹsì, àyàfi last born tó wà lọ́dọ̀ ẹ̀, ó tán.
Àwọn tó kù yẹn ò lọ school now.
Gbogbo wọn láti lọ school, gbogbo wọn láti lọ poly, tó lọ sí poly, lọ sí poly, lọ college of education, gbogbo wọn láti lọ, láti go láti èmi gbà tilẹ̀ kò sẹ́ni tí ò lọ sí higher institution ní gbogbo.
Obìnrin lẹ́dẹ̀ pé ogun tó kù.
Obìnrin.
Sọ́gbà àwọn obìnrin mẹ́rẹ̀ẹ̀rin yẹn, márààrún yẹn náà ti lọ ilé ọkọ?
Mẹ́ta, méjì ti lọ ilé ọkọ. Ẹyọ kan yìí tó wà ní Ondo State University yẹn lóyún ni. So mo instead tí ma fi send ẹ̀ padà sílé ọkọ, gbẹ̀ngbà òbí màá yẹn tán, mo gbọ́ màá yẹn sọ́dọ̀, mo wá ti ní kó padà sí school ló fi wà ní University Ondo State.
Òun ló wà school dì sí?
Òun ló wà ní school sí.
Ọmọ tẹ́ ìgbà sọ́dọ̀ nǹkan mo lọ wà?
Ó wà lọ́dọ̀ ìyá ẹ̀.
Ok, now àwọn méjì tó lóyún yẹn, tó ti wà ní ọkọ yẹn, ta ló jókòó sí bàbá wọn jọ wọn lọ ilé ọkọ?
Èmi náà ni.
Ẹ̀yin ni?
Èmi ni.
Ẹ wọ sọ bí bàbá?
Èmi ni bàbá, èmi ni èmi ló bàbá wọn.
Àwọn méjèèjì?
Up till now èmi bàbá, orúkọ mi náà ń jẹ́ ká tó wọlé ọkọ.
Ẹ fura kankan. Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìdànrè, Ondo State.
Ọmọ ìlú wo nìyàwó yín?
Ọmọ Àkókó.
Oǹdó náà lẹ́jọ́ jẹ́ jẹ́.
Àkókó sàdé Ọgbàgì.
Àwọn náà ò ní jọ́ ọmọ kékeré mọ́, wọn ó ti dàgbà o.
Àgbàlagbà ló náà.
Nígbò lẹ súnmọ́ wọn gbẹ̀yìn? Wọn ò pẹ́ gbìn èyí náà mọ̀ mọ̀ bí yín.
Ẹ sì dáhùn.
Èèpẹ̀ lọ́jọ́ orí mi.
Ó tọ́dún mélòó?
Òun gbà ò ní mi ò ó ti pẹ́ àti súnmọ́ra.
Ó ti tọ́dún 10.
Nature iṣẹ́ mi ò gbà.
Ó ti tọ́dún 10.
Àti bẹ́ẹ̀.
Ah! Ọdún 10. Even after tí obìnrin bá wọ menopause, wọn à ní kọ́kọ́ rẹ̀ fílẹ̀ kó mọ̀ sún mọ́mọ́ náà. Ẹ sà ẹ sì ṣe ẹ sùn mọ́bìnrin ní ìta.
Bẹ̀tà kúrò nínú ilé kan náà.
Kí wọ́n aláǹfààní àjọ wà ní ilé kan náà. Ẹ wúlò tí ọba sí yẹn. Ọkọ mi bẹ́ẹ̀ dé, kìí sẹ́yìn gẹ́gẹ́ náà lẹ́ fẹ́ẹ̀ dé, gbogbo alamọ tó fẹ́ẹ̀ dé. Obìnrin bá láàárọ̀ ọkọ òun ṣe òun ṣe òun àmọ́ àárò ti ń ṣe. Ọkùnrin tó lọ rìn àjò tó dé tó ní gbogbo ará ilé ńkọ́, tó ní gbogbo ará ilé wà. Ìyàwó ní béèrè náà kó tó béèrè ọmọ fa. Bàbá, láàrin ọdún 10 yẹn sẹ́yìn oṣù mélòó mi?
Ó ṣe díẹ̀ tí mo ti súnmọ́ lèmi o.
Ẹ wá báìbù fún bàbá. Ẹ ní wọ́n béèrè mọ́, ẹ jẹ́ ń dákẹ́. Ìyàwó yín ṣe á láti ta lé yín. Àwọn tó ra lé wọn fowó ṣe sàrà ní number one. Nígbà tí ẹ wá dé sẹ́nìkan ojú ojú kò ló ń ra lé yín.
Kò sẹ́ni tó yọjú. Wọn kàn bá kóńdóró bẹ́ẹ̀ náà ni.
Ẹnìkan kan ò yọjú. Bọ́ ẹ ṣe kìnnìkan tó dùn mí bàbá. Kán tó túlé yín làwọn kan ti pè yín ládùúgbò pé wọ́n fẹ́ ta lé yín.
Ibi tí mò ń bọ̀rọ̀ lọ gan ni ká tó túlé yẹn, chairman landlord association ládùúgbò wa ó pè mí, ó lóun gbọ́ pé ó lóun gbọ́ rumors kan ládùúgbò pa fẹ́ ta ilé ọ̀dọ̀ mi. Ó ní ṣòótọ́ ni? Mo ní ah, mo ní ta ilé torí ó ṣe mí kàyéfì àyè ta ilé kẹ̀, kí ni mo fẹ́ kí mo ní kí lẹ báwo lè ṣe mà pa fẹ́ ta ilé? Ó lóun gbọ́ bẹ́ẹ̀ ni o. Mo lé mi ò ta ilé mi o. Mo ṣe bí ìyàwó wà bẹ́ẹ̀, àwọn ọmọdé wà mẹ́, mi ò ta ilé, gbogbo ìwé mi dẹ̀ wà lọ́mi ní ilé kòkó sí Ìbàdàn bí gan. Olótó olótó nǹkan gbọ́ ló ń ṣe bí olóhùn kan bí mí ni o. Lẹ́yìn oṣù kan ẹ mo wá ní mo wá pe ọmọ mi àkọ́bí mi ní Ìbàdàn bí ló ti lọ́kọ. Mo wá pè pé ah, ń gbọ́ bòmí, kí ló ṣẹlẹ̀? Mo ní chairman sọ pé báyìí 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 báyìí. Ah, olóhùn á pè mí padà. Lẹ́yìn bíi wákàtí 2 ló wá pè mí padà. Olóhùn ti find out tó ní irọ́ náà ń pa. Ó ní irọ́ ni. Ó ní àwọn chairman ó ní afẹ́ kí n wá sílé ni. Ó ní irọ́ náà china. Mo lóò ṣọ́ ní ẹ. Mo wá ní òkè. Mo tún wá pè ìta tó tún tẹ̀lé àbúrò ẹ̀mí tó yìí náà wà nílé ọkọ. Mo tún béèrè lọ pé ṣé wọn náà sọ pé wọ́n fẹ́ ta ilé? Mo ní tí chairman sọ fún mi náà, ó ní irọ́ ni gbogbo ẹ̀, ní kò sí tó ń jọ bẹ́ẹ̀. Lẹ́yìn mi ìdáhàmà àkọ́bí yẹn ló tún pàpà wá sáìnì ìwé yẹn.
Ẹ tó sọ fún yín pé.
Ẹ pé kí n fọkàn balẹ̀ pé kò sí nǹkan.
Ó lọ sáìn ìwé yẹn.
Létà mo tó wá gbọ́ pé nǹkan ló sáìnì ìwé.
Bó o lọ ṣe mọ̀ sí ẹ̀rí ìwé ni mò ń bọ̀. Bàbá, mi ò rò pé wọ́n ta bẹ̀rẹ̀ jàre.
Wọ́n ti ta o, wọ́n ti ta.
Wọn ò ta jàre. Ta ni wọ́n sọ pé ó rà lọ́wọ́ wọn?
Èmi ò rí wọn bá sọ̀rọ̀ ibẹ̀ tí wọ́n ti tà torí tí chairman ti sọ ńgbà yẹn. So tí mo dẹ̀ wá bá ní bíbá tí mo bá yẹn, so wọ́n ti tà, wọ́n dẹ̀ ń sá fún mi.
Ẹ wọn ò ní sáfẹ́ tí ń rà lọ́wọ́ rẹ.
Inú ìyàwó, àwọn ìyàwó mi àtàwọn ọmọ ni mo sọ wọ́n ń sá fún mi.
Ẹ ṣé bí ẹ̀yin náà sì nílé?
Owó táwọn ń pín yẹn tí tó wà ní skul tó sọ ní pé wọ́n send owó sóhun.
Owó rẹ̀ gbà.
Ó send 200,000 sóhun, mo á ní kó send owó yẹn padà send tó ṣe fún ẹ̀gbọ́n yẹn tó send owó yẹn sí.
Ó wá send ẹ̀ padà.
Mi ò béèrè lọ́wọ́ ẹ̀ láti gbà yẹn. Níta ni ó send ẹ̀ padà sí fún ẹni tó send owó sí ẹ̀.
Mi ò rò pé ọba ṣé ẹ̀rẹ̀ sí òkú lóyún gẹ́gẹ́ lẹ lọ?
Ilé mi ni sá.
No, àwọn ọ̀rẹ́ kan àti pé wọ́n mọ̀ jọ ẹ lọ, ṣé lẹ́yìn gẹ́gẹ́ lẹ lọ?
Mo kọ́ láti 1996.
Ilé mi lè jọ ládùúgbò. Ẹ̀yìn wálé tààrà náà alẹ́ lẹ fi débi àbọ̀sán.
For the past 3 weeks mo ti wà ń lò, mo ti wà ń bàdàn.
Bẹ́ẹ̀ sí ọlọ́mọdé irú ti yín o. Bó jẹ́ pé mi náà níbí ṣe rẹ́rìn rẹ́rìn o, ọmọ mi náà mọ̀ bí láwọn béèrè tó jẹ́ pé kí tí ò possible ẹ̀ ń sọ fún mi yìí náà, wọ́n ṣe máa ta lé yín. Ta níyàwó yín?
Fúnmiláyọ̀ Bọ́sẹ̀dé Olútọ́sọ̀yè.
Fúnmiláyọ̀ Bọ́sẹ̀dé Olútọ́sóyè, Mrs kí ló máa ń pè wọ́n?
Ládùúgbò wọn pè mí Ìyá Francisca.
Ìyá Francisca, Mrs Fúnmiláyọ̀ Bọ́sẹ̀dé Olútọ́sóyè, ẹ̀yin Olútọ́sóyè àbí?
Èmi lolútọ́sọ̀yè.
Mrs Olútọ́sóyè.
Wà lókè ọlá lókè.
Tó ń gbé lókè ọlá lókì, wọ́n mọ̀ ti parọ́ mọ́ yín.
Àwọn ọmọ yín tí ẹni ẹjọ́ ta lé bàbá, kí ló kọ wọn kí wọ́n mọ̀ ní ọkọ wọn pé ń parọ́ mọ́ wọn? Káwọn ọkọ wọn mọ, àwọn ọkọ wọn mọ ní tí wọ́n fẹ́ káwọn ẹbí ọkọ wọn tú ta. Fà.
Olúbùnmi Olútọ́sóyè.
Olúbùnmi Olútọ́sóyè.
Olúwakẹ́mi Olútọ́sóyè.
Olúwakẹ́mi Olútọ́sóyè.
Olúmídé Olútọ́sóyè.
Olúmídé Olútọ́sóyè. Àwọn mẹ́ta lè dákọ̀.
Olúbùsáyọ̀ tó wà ní sukùl Olútọ́sóyè.
Ẹ mọ̀jà dákọ̀ tiẹ̀ nígbà tó yẹ pé incorporate ẹ ọmọ mẹ́fà lẹ́kọ̀ọ́.
Ìjọ kékeré Deborah Olútọ́sóyè.
Deborah Olútọ́sóyè.
Àti Success Olútọ́sóyè.
Ọ̀sẹ̀ pé ni ọmọ kékeré nìyẹn. Kò tí ì wọ 18.
Ọgbọ̀n bíi 17.
17. Àwọn bóyá náà pinnu owó yẹn, àwọn ti jà sọ minus lòun kódà bí wọ́n fún un bẹ̀ yẹn, ẹ̀kọ́ àtàkà ní ọ̀kọ̀ọ̀kọ̀ fi jẹ náà. Gbogbo ẹ̀yin Olútọ́sóyè tá a pè yìí, olú yín ọmọ tọ́sóyè lóòótọ́, ẹ mọ̀ ní sí orí ibú. Bẹ́ẹ̀ bá rán wèrè lẹ́wà kò lè burú fún tó kéèyàn ta lé ó lé gan o. Ẹ̀yin tẹ́ ẹ ra lé bàbá Olútọ́sóyè lókìí, sọ́ọ̀rì, ẹ̀yin tẹ́ ń ṣeré pẹ́ ẹ ra lé bàbá Olútọ́sóyè lókìí, ẹ lọ báyàwó bàbá Olútọ́sóyè kí wọ́n ti ṣí létà o, wọ́n ti ṣí létà o, wọ́n ti ṣí létà o. Kọ́mọ̀ jẹ́ pé ìyàwó bàbá yìí náà fẹ́ di àǹtí Búkì ìwé rèé láti ta lé bàbá ń bàbá. Bàbá, ṣé ẹ lè gbólúmọ̀ ẹ̀gbá?
Olúmọ̀ Ẹ̀gbá.
Ee, ṣé ẹ lè jí gbé?
Láì, kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe. N ò lè ta lé yín. Tó bá ti di ọ̀la Sátidé, ẹ wàá gbé ikọ̀ wa, wọ́n ra ọ̀dà, wọ́n wàá tún lọ kọ́ sí ilé yẹn pé ẹ tó bá ra léhùn kó rí Oríyọmí Hamzat, tó bá ní nǹkan kan ṣe nípa ilé yẹn kó yọjú sí Oríyọmí Hamzat. Gbogbo community Olódó, kí ló kọ àdúgbò Olódó ní òkì?
Ọlá Òkè Ọlá.
Gbogbo community Òkè Ọlá lókì, tí a máa ní èyí tó ń ṣe àwọn tó ń ṣèpàdé landlord and landlady níbẹ̀, ayé yóò ní bàjẹ́ o, wọn ò ní lu dúkìá yín tà ní gbàǹjo. Ẹ ṣe dáadáa, àdúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá ìròyìn yín dáadáa, bàbá ìròyìn yín dáadáa, bàbá ìròyìn yín dáadáa. Ẹ dákun torí Ọlọ́run, àákọ nọ́mbà abẹ́ tẹ́ ẹ bá ti ráwọn tí ń ṣe tí ń fẹsẹ̀ gbọ́dọ̀ ń bẹ̀ tí bàbá yìí bá padà Èkó, àwa ni kẹ́ ẹ pè, àwa ni kẹ́ ẹ pè. Bàbá yìí lòun ọ̀tá lé òun o, ayé yín ò ní bàjẹ́, ṣe o bàbá. Á bá ẹ̀yin náà wí, á lẹ́ lọ́yọ́rọ́ jìnnà ni a tó bá díẹ̀ wí. Ẹ̀yin náà ó ẹ̀ ṣe dáadáa, ẹ ti sọ àwọn ọmọ yín, distance yẹn ti pọ̀ jù. Àwọn ọmọ yín ẹ kàn náwó lé wọn lórí ni, ẹ náwó lé wọn lórí, ẹ rán wọn lọ léèwé. Ìyẹn nìkan kọ́, ìyẹn ò tó bàbá. Ẹ gbójú fún sẹ́ńgbà míì, ẹ wàá sùn pẹ̀lú àwọn ọmọ yín. Ẹ gbogbo affection yẹn ní máa mọ́ máa rántí òbí tó ọmọ bá dàgbà tán pé ìyá àwọn, bàbá àwọn òun fẹ́ lọ rí ọkọ tí máa jọ kan ọmọ fààyàn nu inú oníjà àwọn ọmọ wọn dájú kí wọ́n ṣerú tí wọ́n ṣe ohun tó wá jẹ́ pé ẹ máa fara rò wọ́n. Ṣùgbọ́n àyànjú yẹn alákọ̀ọ́kọ́, àkọ́kọ́ gbalẹ̀ yín fún yín ná, ìtẹ́ làágùn fún tẹ́ sweat fún ni kò lè di tẹni ẹlẹ́ni. Ẹ kù tán wọn tó jogún yín, kẹsẹ́jú ayé yín wọ́n jogún yín náà. Ẹni tó bá lè ta dúkìá èèyàn bá ń lójú èèyàn tó lè pààyàn kó lè bá tètè jogún. Mọ̀ ń gbọ́ the Genius Camp, ẹ máa lọ bàbá.
Ok, ajú.
Hey, àbẹ́ẹ̀rí pé nǹkan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun, ta ni ká tún wá finú tán o? Ẹ̀yin obìnrin, ẹ̀ sì ṣàánú ajé. Hey, kí ni ká ti wá pélé nítorí Ọlọ́run? Ó sì múlé ọkọ rẹ. Ẹ dákun, ẹ bá ń béèrè lọ́wọ́ arábìnrin, ta ló nílé níwọ̀ tó bí odidi ọmọ mẹ́fà tó bí fún ọkọ rẹ? Hey, ta wá ló nílé? Ilé tó gbé tà, ìwọ àtọwọn ọmọ rẹ lónìí. Ẹ dákun, kí ló wá ń kó arábìnrin yìí lójú tọkọ rẹ ò sì níyàwó méjì nítorí Ọlọ́run? Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kankan o àbí kejì lórí fídíò tí mo fi ṣọwọ́ sí yín. Ẹ dákun, ẹ má bá mi subscribe sórí ìkànnì yìí o, ẹ bá mi like, kẹ́ ẹ bá mi share fídíò mi kó bá lè máa lọ káàkiri láti máa ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá nílé lóko àti nírìn àjò. Ẹ ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agidigbi Reality Show. Ire mo bá yín, ire mo fi ń sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà. Ire ní ó tún padà wá bá yín o.